Káàárọ̀ olóòtú.
Kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀.
Àmín. Àmín.
A kú ọdún òní, Kò ní jáṣe mọ́ láṣẹ Èdùmàrè.
Wà ní.
Ní pápápá, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Ọba Ọ̀mọ̀wé Abdulrasheed Abámibanjo, Olókìnà tìlú Ọ̀jọ́.
Ẹ rọra sà. Òní, gẹ́gẹ́ bí a ti ń ṣe ọdún Olókinẹ̀, kí ni pàtàkì ọdún yìí gangan gangan, ọdún Olókinẹ̀?
Pàtàkì ọdún Olókìnà ni pé ọjọ́ kan pàtàkì tí gbogbo àwọn ọmọ ìlú Ọ̀jọ́wọ̀ tilé toko tó wà lẹ́yìn odi tí wọ́n máa ń wálé láti ṣe ìwúrí fún àwọn tí wọ́n ti tayọ nínú iṣẹ́ wọn, àwọn tó jẹ́ ọ̀kan nínú ìlú tí wọ́n ti ràn ìlú yìí lọ́wọ́ even lẹ́yìn ikú wọn. Ọjọ́ kan pàtàkì láti gbéwúrí fún àwọn ọmọ wa tí wọ́n ń ṣe dáadáa, látòrí àwọn ọmọ iléèwé lórí àwọn olóyè ní gbogbo àgbáyé. Ẹ dẹ̀ mọ̀ pé inú dídùn ló ń mórí yá. Lọ́dún yìí ń sìn, a ní akẹ́kọ̀ọ́, a máa fún àwọn akẹ́kọ̀ọ́ tó ṣe dáadáa jù ní WAEC nínú ìwé ìmọ̀ ìjìnlẹ̀, nínú ti sáyẹ́ǹsì, nínú ti art àti commercial. Àwọn ọmọ wa náà tó tún jẹ́ medical doctor tó nígbìmọ̀ kan tó ń wò wọ́n káàkiri. Ẹni tó ṣe dáadáa jù tó jẹ́ oníṣègùn òyìnbó, a máa fún lẹ́bùn lénìí. Àti pé tó jù bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ wa tí wọ́n ń ṣe dáadáa lẹ́nu iṣẹ́ wọn, a gbọ́dọ̀ mọ rírì wọn. Ìyẹn ló fa àwọn kan tá a fẹ́ fi jóyè lénìí. Ètò yìí a bẹ̀rẹ̀ láti bí ọdún 5, àná a dẹ̀ dúpẹ́, ó ti mú èso rere wá. Títì tí ìjọba ń ṣe fún wa tó jẹ́ ọ̀nà tó lọ sí Ìbàdàn tó worth about 52 billion. Nínú ètò yìí ni a ti rí Ọlọ́run ti fa tó ràn wá lọ́wọ́. Many many things like that la dẹ̀ rí pé Ọlọ́run ṣe, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹ̀.
Kábíyèsí, nínú ọ̀rọ̀ yín, ẹ sọ wípé ó ti tó bí ọdún 5 tí ẹ ti bẹ̀rẹ̀. Mo kàn fẹ́ kẹ́ wá bá wa sọ pé ìyípadà wo ni ó ti ọdún Olókinẹ̀ tó ti mú bá Ọ̀jọ́wọ̀?
Ah, ó ìyípadà pọ̀ o. Àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé àwọn ọmọ wa tí wọn ò ríṣẹ́ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti di contractor o. L'Ábùjá, ní àwọn ìlú gíga, wọ́n ti di contractor torí pé irú báyìí náà ni a bá pa àwọn àlejò wa, wọ́n á pè wá, àwọn ìwò ló ń ṣiṣẹ́ báyìí, àwọn ìwò ló ń ṣiṣẹ́ báyìí, wọ́n á lọ. So ẹni tí ò rọ́wọ́ yọ tẹ́lẹ̀, ó ti rọ́wọ́ yọ. Èkejì, ní àwọn ìlú, ní àwọn pẹ̀lú àwọn ọmọ wa tó ń ṣoríire, wọ́n tún ran àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́wọ́. Fẹ́ẹ̀ lè sọ fún yín pé in the last 5 years, àwọn tí wọ́n ti réyàn ràn wọ́n lọ́wọ́, wọ́n ti over 250 láwọn ọmọ ìlú. Ìkẹta, ẹ rí i pé ọdọọdún la máa ń yí koto ẹ̀bùn. Àwọn tí wọ́n ti kọ́ṣẹ́ tí wọ́n rẹ́ni ràn wọ́n lọ́wọ́, aláwọn tán jẹ́ tailor ńlùú yìí, tó jẹ́ bábà, tó jẹ́ pé ohun ìkọ́ṣẹ́ ni ìṣòro tiwọn.
ìṣòro tí wọ́n ní.
Torí pé a máa ń pín bẹ́ẹ̀ àti dáṣẹ́ sílẹ̀. Èèyàn kan tá a bá kẹ̀fún kẹ̀dẹ̀rẹ́ á ní bí ẹni mẹ́ta mẹ́rin. Tá a bá dẹ̀ pín nǹkan 10, so a lè forí sí oye iṣẹ́ tí Olókinẹ́dẹ yìí ti dá sílẹ̀ lórí kinní pẹ̀lú àwọn tí ó ṣe kinní. Torí ẹ̀ lẹ́ ṣe máa rí i pé nílùú Ìjẹ̀bú-Igbó, ìlú tó peaceful jù, tó jẹ́ pé ẹ lè fi bẹ́ẹ̀ gbọ́ jàgídíjàgan ní ìlú Ọ̀jọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa a níṣẹ́ lọ́wọ́, a dẹ̀ ṣọmọlúwàbí. So díẹ̀ nínú àwọn nǹkan tí ọdún Olókinẹ̀ ti ṣe fún wa ni.
Ah, èyí rẹwà púpọ̀. Elédùà á tún máa fún yín ṣe. Ní àkótán, kó tó di wípé mò ń lọ, kábíyèsí, ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ aládé Akilẹ̀ Ìjẹ̀bú, kí ni ìmọ̀ràn yín fún àwọn afọbajẹ ilẹ̀ Ìjẹ̀bú?
Ah, well, ìmọ̀ràn mi fún àwọn afọbajẹ òun ni wípé kán mọ̀ pé Ọlọ́run ló ń fìyàn jọba o. Gbogbo nǹkan tẹ́ bá rí tán bá ń ṣe lójú báyìí, wọ́n ti parí ẹ̀ lọ́run. Everything in the physical has been concluded at the spiritual level. So tá a bá ti kọ́kọ́ mọ̀ yẹn pé Ọlọ́run ọba ló ń fìyàn jọba, àsáré mọ́ àsáré kádàrá mọ́ níwọ̀n. Tọ́lọ́run bá ti ní ẹni tó máa tọ́ sí leléyìí, kí gbogbo ayé yìí ní kò lè rí bẹ́ẹ̀, Ọlọ́run á ṣe nǹkan tó máa ṣe. Ọlọ́run ní tóun bá jọba tó fèèyàn ṣe yẹ̀yẹ́, pé ẹni méjì ló máa fi ṣe yẹ̀yẹ́. Ẹni àkọ́kọ́, nǹkan tóun ò bá lọ́wọ́ sí tó bá ló máa ṣe, á fi máa ṣe yẹ̀yẹ́.
Ẹnì kejì, nǹkan tó Ọlọ́run bá ti parí, tó bá ní kò lè ṣeé ṣe, á fi máa ṣe ẹ̀yẹ. So kí wọ́n kọ́ mọ̀ pé Ọlọ́run ló fi yàn jọba. Èkejì, kí wọ́n mọ̀ pé Akilẹ̀ Ìjẹ̀bú ó ṣe pàtàkì, kì í ṣe fún ìbẹ̀rù Ọlọ́run wà lókàn àyà wọn, nítorí pé tí wọ́n bá ṣìyàn, àwọn aráàlú, àwọn Ìjẹ̀bú, wọn ò ní ṣígbà o. So ṣe pàtàkì. Ìkẹta tó yẹ kán tún ṣe òun ni pé kán rí i pé gbogbo ayé ń wò wọ́n. Gbogbo akẹ́lá máa dìtàn, ìtàn kan ni wọ́n ń kọ́lẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Àdúrà mi ni pé kọ́lọ́run jẹ́ kán lè rí ìtàn tó dáa sọ.
Àṣẹ wà.
Gbogbo Ìjẹ̀bú à ń wò wọ́n, a dẹ̀ ń gbàdúrà fún wọn pé kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ láì ṣiṣẹ́ yẹn dáadáa.
Àṣẹ wà.
Ṣé mo dúpẹ́.
Ẹ ṣeun kábíyèsí, ẹ kàn rọra bá wa ìwúre yín ó ṣe pàtàkì fún ìlú Ọ̀jọ́wọ̀.
Ẹ̀wẹ́ lénìí a ní ìwúre ọba 13 lákìlẹ̀ Ìjẹ̀bú. Ọdọọdún la máa ń ṣe. Ọba 13 ṣàdúrà fún gbogbo àwọn èèyàn.
Ah, ó ti dáa, ó ti dáa.
Àwọn ọba 13 yẹn a máa mú wọn látòrígun káàkiri láti ṣàdúrà fáwọn èèyàn. But àdúrà mi fáwọn èèyàn ni pé ilé ò ní já ṣe mọ́ fún wa.
Àmín àṣẹ Èdùmàrè.
Lẹ́yìn ọdún yìí, owó á lé, ọmọ á lé, àlàáfíà á lé.
Àmín àṣẹ. Àmín àṣẹ. Àmín àṣẹ.
Ìgbà ọjọ́ àsanre o.
Àmín àṣẹ.
Àwọ̀ ẹ̀ àsanre, àníròkú wọlé, àníròkú jáde.
Àmín àṣẹ o. Àmín.
Ọlọ́run dẹ̀ ní fìkan gbà kan lọ́wọ́ wa.
Àmín àṣẹ.
Gbogbo àwọn ọmọ wa tán ti ga, wọn ò ní wálẹ̀ o.
Àmín.
Àwọn tán ti ga, Ọlọ́run á mú wọn dépò gíga.
Àṣẹ Èdùmàrè.
Lénìí, lágbára Ọlọ́run, ìtí mo sọ yẹn, àṣẹ gùn o.
Àṣẹ.
Ó yí padà.
Àmín. Àmín àṣẹ.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ, ẹ bá mi dárúkọ yín fún àwọn
Orúkọ mi ni Ọba Òmọ̀wé Abdulrasheed Àbáyọ̀mí Bánjọ, Orílóníṣe Akérébúrú àkọ́kọ́, Olókìnẹ́ tìlú Ọ̀jọ́.
Kábíyèsí o, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu kábíyèsí yìí. Gbogbo nǹkan tí kábíyèsí sọ pátápátá, ẹ jẹ́ ká fi sí ọwọ́ òsì wa, ká má fi jẹun, ẹ jẹ́ ká mú un lò, torí wípé ìrọ̀rùn igi òun náà ní ìrọ̀rùn ẹyẹ. Elédùmarè yóò ràn wá lọ́wọ́. Orúkọ tèmi òun náà ni Adéọlá mi Ọlátúnjí. Ẹ ṣeun púpọ̀ láti iléeṣẹ́ wa, iléeṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa náà. Ó dìgbà kan náà,